Èmi ni wọ́n lọ ń kìlọ̀ fún. Ní tí mò ń rí ò rí. Bó o sì fẹ́ dá mi lákẹ́ ni o ò lè dá mi lákẹ́.
Allahu akbar.
Ó ní tọ̀hún yẹn kó máa sọ pẹ̀lú àwọn tán jíjọ ń sọ wípé a sọ fún kò gbọ́ ni, a sọ fún, à ń kìlọ̀ fún, à ń ṣe kinní fún. Kí ló fẹ́ kìlọ̀ fún mi sí? Kí ló kí mo ṣe? Nǹkan tí mò ń ṣe ò dáa ni, àbí nǹkan tí mò ń ṣe ò fẹ́ kí n ṣe mọ́? Ẹ̀yìn àwọn èèyàn mi
Anakumullah.
A ti sọ fún kì í gbọ́, a kìlọ̀ fún kì í gbọ́rọ̀ ni.
Wọ́n kìlọ̀ fún tani sà?
Ah, èmi ni wọ́n lọ ń kìlọ̀ fún. Kì í gbọ́rọ̀ ni. Ihun tí mò ń rí ò rí. Bó o sì fẹ́ dá mi lákẹ́ ni o ò lè dá mi lákẹ́.
Allahu akbar.
Tó ní tọ̀hún yẹn kó máa sọ pẹ̀lú àwọn tán jíjọ ń sọ wípé a sọ fún kò gbọ́ ni, a sọ fún, à ń kìlọ̀ fún, à ń ṣe kinní fún. Kí ló fẹ́ kìlọ̀ fún mi sí? Kí ló kí mo ṣe? Nǹkan tí mò ń ṣe ò dáa ni, àbí nǹkan tí mò ń ṣe ò fẹ́ kí n ṣe mọ́? Tó bá dáa, ṣé ò fẹ́ kí n ṣe mọ́ ni?
Allahu akbar.
Tí ò bá dáa, sọ etí ẹ tó dáa tó fẹ́ gbé wá, tó fẹ́ fi pààrọ̀. Ah, ìkan nìyẹn.
Anakumullah.
La yadurukum
Man dalla
idha ihtadaytum.
Ó jọbẹ̀ yẹn. Mi ò wá lo àyà yẹn wípé kí n sọ pé la yadurukum Kí n dákẹ́ pé ṣé èmi ti mọ̀nà náà.
Man dalla idha ihtadaytum. Allah.
Nígbà tẹ́mi ti mọ̀nà yẹn, àwọn ọba sọnù.
La ilaha illallah.
Ó máa Kò kàn mí.
Allahu akbar.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé mi ò ní mú ẹ láyà mi tó sọ pé lasta alayhim
Bimusaytir.
Illa man tawalla wa kafara.
Illa man tawalla Ẹni tó yẹ̀yìn padà tó tún ṣe kèfèrí, ìyẹn nìkan ni.
Wa kafara. Anakumullah.
Yu'adhibuhu Allahu al-'azaba.
Ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn kù sí.
Yóò lọ gba rìsọ́ọ̀tì
Yóò lọ gba resort ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ìjọ mi wà, la yadurrukum man dalla O lágbára nìyẹn, o ò lè sọ, o ò lè wí bọ́ta.
idha ihtadaytum.
Kò sí nípò rẹ̀.
O ò sí nípò ẹ̀.
Allahu akbar.
Wọ́n náà mọ̀ pé o tó bẹ́ẹ̀.
Ah, ẹni tí ò tó bẹ́ẹ̀ nìyẹn.
Anakumullah.
Tí wọ́n wá dákẹ́ pé ah, tó ìwọ Ọlọ́run orí mi o.
Ọmọ tó sọ.
Ah, ọmọ Àdáfù lè mọ́.
Àdíáfù lè mọ́ ní. Anakumullah.
So ìyàtọ̀ ọ̀tọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Allahu akbar.
Abájọ tá a fi ń ra àwọn àkẹlẹ̀ tó ń sọ wípé ní tí bàbá Mùdúrù Mọ́ríkà ń sọ òdodo tipẹ́tipẹ́ ni, àmẹ́nu tàwọn ọ̀gbá ẹnu ẹgbà ní sọ́hùn, ẹnu tó sọ ní sọ́hùn. Akramakumullah. Akramakumullah.
Ah, mo wà nípò kí n sọ
Masha Allah.
tí mi ò gbọdọ̀ fi pamọ́.
Allahu akbar.
In katamta al-uluma unsita hatta la tura ghayra jahilin.
ثم ألجمت في القيامة نارا وتلابت بالعذاب الشديد. إن كتمت العلوم أنسيت.
Onímọ̀. Ó wá fi pamọ́.
أنسيت.
Ọlọ́run gan ó gbà ẹ́ lágbè ẹ̀.
حتى لا ترى غير
جاهل وبليد.
Ẹbí bá àwọn èèyàn máa rí wọn ní rí ẹsìn kankan tayọ pé aláìmọ̀ kan ni tó sì ti jó mímọ̀, àmọ́ nítorí pé òun fi ìmọ̀ yẹn pamọ́.
ثم ألجمت في القيامة نارا.
Tó bá tó wá dàgbé àmọ́, wọ́n wá sọ mímọ̀ yẹn di okùn ẹṣin, okùn tó ń sọ sẹ́ṣin lọ́rùn tí wọ́n fi jánu ẹṣin, yóò wá jẹ́ iná ni tí wọ́n sọ sónítọ̀ lọ́rùn.
Anakumullah.
وتلاهبت بالعذاب الشديد.
La ilaha illallah.
Yóò máa jó lọ gbáà nínú ìyà tó le.
Al-azab ash-shadid.
وقال حكيم مات أبو جهل وعاش الجهل يتيما وحتى تبناه سفهاء هذا الزمان.
Ẹnìkan sọ pé àwọn aláìmọ̀ kan sìn sufahau Lásìkò tá a wà yìí, àwọn ni Abúlábì.
هذا الزمان. مات أبو جهل.
Ó ti kú, Abujali ó ti kú.
وعاش الجهل يتيما.
Ìyẹn àìmọ̀kan yẹn wá di yẹtí mo wá di ọmọ òrukàn.
Ọmọ tó bí kalẹ̀.
Ọmọ tó bí kalẹ̀, torí Abujali Òun ti kú.
Òun ti lọ. Ọmọ ń ṣe lédè.
Ọmọ tó wá fi kalẹ̀.
Orólé rẹ̀.
Orólé ẹ̀.
حتى تبناه سفهاء هذا الزمان.
Àwọn tí sufahau
هذا الزمان.
Àwọn amúkún mẹ́kọ̀ọ́ òṣè òṣè òṣè.
أكرمكم الله.
Yorùbá yẹn ni mò ń wá sí gbé tán, ọ̀rọ̀ ni mò ń wá bẹ̀. Amúkún mẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n wá gbà á tọ́. Àwọn amúkún mẹ́kọ̀ọ́ àsìkò òsìn, àwọn ni wọ́n wá gbà á tọ́.
أرضعوه من جهلهم.
Wọ́n fún un lọ́mú mu
من جهلهم.
Níbi àìmọ̀kan wọn.
وربوه على حماقتهم.
Níbi àgọ́ wọn, òun ni wọ́n fi tọ́.
فصار يتكلم فيهم ويستشهد بهم.
Àìmọ̀kan yẹn wá ń sọ̀rọ̀, Ó ń sọ̀rọ̀, ó sì ń fi wọ́n jẹ́rìí.
La ilaha illallah.
Tara al-jahila al-yawma yazunnu nafsahu aliman.
Ó rí aláìmọ̀kan ní ìsìn, òun náà bọ́ta yóò máa pẹ́ ah, mímọ́ la fi ń sọ̀rọ̀. Ó máa wí pé àtò àwọn tó rí jálù tí Abu Jálì gbé kalẹ̀ rí.
Wal ahmaqa fihim faylasufan.
Ẹni tó gọ̀, tó gọ̀ parí jù, tó fẹnu ẹ̀ tó fẹnu ọra, òun ló gbọ́n jù.
Fẹnu họ́ra. Yàrá nafsahu faylasufan.
Yóò wá rí rẹ̀ pé òun lòun gbọ́n jù.
Ọ̀jọ̀gbọ́n.
Ọ̀jọ̀gbọ́n inú yín òun ni.
Wal haqqa anhum batilan wal haqqa indahum batilan.
Ṣòro òdodo lọ́dọ̀ wọn, irọ́ ni.
In khalafa hawahum.
Tó bá ti tako ìfẹ́ inú wọn.
Akramakumullah.
Laqad sara al-jahilu sayyida al-majalis.
Àìmọ̀kan yẹn, òun ni olórí ìjókòó.
Speaker.
Chairman, speaker.
Nígbà tán ti tọ́ wọn ti rè. Yóò gbàgbé bàbá rẹ̀.
Àwọn ti
Wal aqilu fiha ghariban mambusa.
La ilaha illallah.
Ẹni tó bá lo làákàyè tó ṣe pé wọ́n kàn wọ́n ju ọ̀rọ̀ ẹ̀, wọ́n fọ ọ̀rọ̀ ti sẹ́gbẹ̀ẹ́
Ilé ló pè ọ̀dá sọ̀rọ̀.
Allahu akbar.
Ẹ má dá lóhùn o, ẹ má wo bẹ́ẹ̀ o, ẹ má.
Hayyakumullah.
Ah, ah. Kí Ọlọ́run kó járí bàbá pẹ́. Bọ́rọ̀ ìbá ṣe ń lọ tí ń bọ̀ náà, yóò darí sọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam ni. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam.
Allahu ta'ala. Àmín.
Bismillahi kul huwa Allah.
Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Adama Allahu hayatahu wa nasarahu.
Ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ́run kó máa fi ṣọ̀rẹ́ yín.
Àmín.